Tán dáńtọ́ kí wọ́n tó kàwé kó tó di dọ́kítọ̀, ojú rí ìwà láìkéré mi kọ́, ẹ̀kú iṣẹ́ ọpọlọ.
Physiotherapy tí wọ́n capable tán dáńtọ́. Kí wọ́n tó kàwé kó tó di dọ́kítọ̀, ojú rí ìwà láìkéré mi kọ́, ẹ̀kú iṣẹ́ ọpọlọ.
Ọjọ́ téèyàn bá mọ ìhun tó ní ni ò sí mọ́. Ẹ̀yin dókítà wa, Ọlọ́run má jẹ́ àmọ́ yìí pẹ̀lú irinṣẹ́ ìgbàlódé wọ́n ń tó ìbúrẹ́ ara ẹ̀ ò máa ní ṣiṣẹ́ gbà lọ́lá Nábì Adéwálé.
Physiotherapy tí wọ́n capable tán dáńtọ́. Kí wọ́n tó kàwé kó tó di dọ́kítọ̀, ojú rí ìwà láìkéré mi kọ́, ẹ̀kú iṣẹ́ ọpọlọ.
Professor Adédọ̀yìn, ọmọ wa nífẹ̀ẹ́ òye o. Dr. Oyè lẹ́sẹ̀, mo mà kí ẹ kú iṣẹ́. Dr. Adéṣọlá Ọ̀dọ́lẹ́yìn ẹ̀ nìbàdàn. Professor Adégòkè, Ìbàdàn náà ń gbé kàwó. Mo kí alájà mi Ọlá Òye ní LAUTECH àti ajá Sani ìyẹn lásùbíàrò. Kí wọ́n tó kàwé kó tó di dọ́kítọ̀, ojú rí o. Kéèyàn tó kàwé kó tó di dọ́kítọ̀, ojú rí ìwà láìkéré nìkan, ẹ̀kú iṣẹ́ ọpọlọ. Olúwafẹ́mi Ṣẹ́gun, director ṣàníwọ̀n. Ó kí Dr. Mukadasin Akíndélé ní Kánò. Mo tún wà ní airport tí okò yálàmẹ́. Lọ́dọ̀ mi kú foríkì Amẹ́ríkà náà wà o. Dr. Ọláwọ̀yé Andrew, Amẹ́ríkà ṣànílé. Mo kí Dr. Lukumanu tó ń jẹ́ Gani mi. Panama therapy òun ṣàníṣe tàwọn. Gbogbo abẹ́dé Canada lọ́dọ̀ tún dìgbé lónìí. Dókítà tó gbajúmọ̀, dókítà tó gbafẹ́. Mo kò lówó orí mi, mo kó lówó orí mi. Dr. Onígbìndé Akọni tẹ́sí mi, associate professor ni wọ́n. Producer mi nìyẹn o, promoter mi nìyẹn. Ó yẹ sí mi kárẹ́lẹ̀ ó dẹ́dẹ́ mọ́ kó àrògùn ọmọ arógún kúrú wọ̀lú lọ́dọ̀ Kamil mi. Dr. Kamil, mo dúpẹ́ ṣe ọjọ́ àjọṣe wa ò ní bàjẹ́ lọ́lá Adéwálé.
Physiotherapy tí wọ́n capable tán dáńtọ́. Kí wọ́n tó kàwé kó.